Ìròyìn Jákèjádò.
Orin tí Eedris Abdulkareem kọ ó mà ti dá awuyewuye sílẹ̀ láàárín àjọ NBC, Eedris Abdulkareem, Ọ̀jọ̀gbọ́n Wọlé Ṣóyínká àti ìjọba lápapọ̀. "Tell Your Papa" ni àkọlé orin náà. Àkóónú orin náà dá lé ìṣèjọba Ààrẹ Bọ́lá Ahmed Tinubu. Eedris bu ẹnu àtẹ́ lu ìṣèjọba tó wà lóde yìí pé ìwà jẹgúdújẹrá ó ti gbé wọn wọ̀ bí ẹ̀wù, wọn kò bìkítà nípa àwọn tí wọ́n ń ṣe ìjọba lé lórí. Àjọ tó ń mójútó àgbéjáde àti ìkéde, NBC, fòfin de orin náà lórí gbogbo àwọn ìkànnì lọ́jọ́ 10 oṣù Igbe yìí. Wọ́n ní orin Tell Your Papa náà, wọ́n ló lòdì sí òfin àgbéjáde. Eedris Abdulkareem fi èrò rẹ̀ nípa ìfòfindè náà hàn lójú òpó Instagram rẹ̀ pé ìjọba tó wà lóde ní ọdún 2004 tí òun bá wí pẹ̀lú orin tó pe àkọlé rẹ̀ ní "Nàìjíríà Jàgàjàgà", ó ló sàn ju èyí tó wà lóde lásìkò yìí lọ. Ó wí pé ìjọba àsìkò yìí kò ní àròjinlẹ̀, wọn kò mọ̀ ju kí wọ́n máa.